Orí péèjì oríṣiríṣi àwọn èèyàn ni mo ti rí pé Bàbá Ìjẹ̀ṣà ti jáde, wọ́n ti release Bàbá Ìjẹ̀ṣà. Àwọn èèyàn kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí ní pè mí pé ṣé lóòótọ́ ni? Mo ní rárá. Mo ní tí Bàbá Ìjẹ̀ṣà bá máa jáde, tí kókó tàrùn kọ́. Mo wà nínú àwọn tí ó kọ́kọ́ mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà máa jáde. Kí wàá lọ fa sábàbí? Àwọn wo ló ṣe nǹkan tí wọ́n ṣe? Kí ni ìdí tán fi ṣe? Ìyẹn lèmi pẹ̀lú yín máa béèrè lọ́wọ́ wọn, because àwọn ọ̀tá tí wọ́n jẹ́ abínúkú Bàbá Ìjẹ̀ṣà, àwọn náà wà behind àwọn nǹkan yìí. Àwọn èèyàn kan lè sọ pé àwọn blogger ni wọ́n. Bó ní blogger kan ṣe máa dédé jí tí ọkàn dédé wo pé nǹkan tó yẹ kó ń fáwọn èèyàn ní irọ́ lọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ jẹ́ ká gbà lóòótọ́ wípé tí wọ́n pè ní blogging ní irọ́? Because as far as I'm concerned, ọ̀pọ̀ blogger ló wà lórí social media tí wọ́n ní nǹkan gidi láti sọ, tí wọ́n dẹ̀ máa ń sòótọ́ ọ̀rọ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló, especially àwọn èèyàn kọ̀ọ̀kan tá a tó mọ̀ gan, tá a máa béèrè lọ́wọ́ wọn pé kí ló dé, kí ló bí nǹkan tán ṣe. Mo rí lórí péjì àwọn èèyàn kan, mi kàn fẹ́ sọ̀rọ̀. Mo tiẹ̀ gbọ́ pé àwọn kan lórí péjì wọn, wọ́n ń sunkún, oríṣiríṣi ni wọ́n ń ṣe. Now, ẹjá ti bí ìsáná kí èso ògùn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ṣé bó ṣe yẹ kó rí nu? Ṣé bó ṣe yẹ kó wà nìyẹn? Ṣé bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ Bàbá Ìjẹ̀ṣà tó? Mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ìwọ ọ̀rẹ́ mi tó jọ́kùnrin, ó yẹ kí wọn náà kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Ẹni tọ́lọ́run ò lè mú o, Ọlọ́run ìṣẹ̀dá olúwa rẹ̀ o. Lẹ́yìn Ọlọ́run, ẹni tóbìnrin ò lè mú o, Ọlọ́run ìṣẹ̀dá olúwa ẹ̀ o. Tó bá rí èèyàn kan lọ́dọ̀ ẹ̀ tó bá sọ wípé obìnrin ò lè mú òun, sá fún, yóò kó bá ọ. Because tó bá ń gbọ́ pé ilé nukú wà, ẹran Àjàyí, àyànmọ́pin ẹran Olúgbòde, obìnrin níjẹ́ bẹ́ẹ̀. Kò ṣeé mọ̀ni ni wọ́n, kò ṣeé rí, kò ṣeé fẹ́kù ni wọ́n. We can't do without them. Àwọn náà ní kú tí ń bọ́ ọmọ rìn tọmọ òfura. Tóbìnrin bá fẹ́ dì pẹ̀lú ẹ, kò ná wọn ní nǹkan kan. Tóbìnrin bá fẹ́ gbé ọ̀gá, kò ná wọn ní nǹkan kan. Tó bá fẹ́ fà ọ wálẹ̀, kò ná wọn ní nǹkan kan. Within a twinkle of an eye. So now, lóòótọ́ làwọn èèyàn kan ní lérò, wọ́n ṣèpinnu ẹ̀, àwọn rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Ọlọ́run dẹ̀ wá ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run fún wọn ṣe, Ọlọ́run bá wọn ṣe, wọ́n rí Bàbá Ìjẹ̀ṣà rán lẹ́wọ̀n. Mo ti ẹ̀gbọ́n tí kan sọ wípé kàkà kí Bàbá Ìjẹ̀ṣà má lọ ẹ̀wọ̀n, òun lè ta ilé òun kóun fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Gbàtà béèrè lọ́wọ́ olórí burúkú ara ẹ̀, òṣèré orí ìtàgé ni wọ́n lọ́mọ ẹ̀kan sì gbéyàwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wá. Ọlọ́run nígbà gbéyàwó wọn jẹ́ o, àwa ibà wọn tú yìgì. Ṣùgbọ́n gbàtà béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló dé tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà fi múmú láyẹ̀ tó tó bẹ́ẹ̀, ń tó sọ fún wa ni pé torí pé wọ́n ti fipá bá òun lò pọ̀ lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n á béèrè wípé ṣé Bàbá Ìjẹ̀ṣà ló fipá bá lò pọ̀ ni? Bí èèyàn ò bá rìnrìn àwàsá, wọn ò ní fi kùrọ̀ lọ ọ́. Nítorí bá fi bá èèyàn lò pọ̀, fipá bá èèyàn lò pọ̀ lódidi ẹ̀ márùn-ún, ó túmọ̀ sí pé kì í ṣe mistake. Ẹni yẹn ló rìn síbi tán ti fẹ́ ṣe, ẹni yẹn ló mọ̀ọ́mọ̀ ń ló wù. Àṣìṣe kan ní àwọn ọ̀jọ̀gbọ́n pè ní mistake. Tó bá ti ń di méjì, mẹ́ta, mẹ́rin, ní tó wù ọ́ ṣe ni o. Esman ẹ ọ̀rẹ́ ẹ̀ ó fipá bá ọ lò pọ̀ ìgbàdógóje ìgbà tó wà kékeré, ìgbàdógóje èrò wájà. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ti Bàbá Ìjẹ̀ṣà mẹ́wọ̀n fún kì í ṣe penetration, kì í ṣe wípé wọ́n mú torí pé ó fipá bá èèyàn lò pọ̀, harassment ni. Lóòótọ́ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, kò sí eléyìí tí a gbọ́dọ̀ gbọ́ pẹ̀lú ọmọlúwàbí ń bẹ̀. Pé ok, Nígbà tó wà lọ́dún 7, ó fi ipá bá lò pọ̀. Ilé ẹjọ́ ní bàbá tiẹ̀ wá rí yẹn, ilé ìta rí inú kámẹ́rà tó ń fọwọ́ jẹ́ la establish. Wọ́n ya fíìmù ni, wọ́n ya skit ni, wọ́n parọ́ ni, igbádogójì èrò wájà ìtí anybody ọ̀ràn sí, tí anybody ọ̀la sí. Ìdí ni pé lórílẹ̀‐èdè ibi tá a wà, we are always too emotional. A máa ń fẹ́ gba nǹkan oní nǹkan kan rí ju tọ̀ lọ wa tiwa gangan lọ, and you can't blame us, bọ́lọ̀ ọba ṣe dá wa ni. Ṣùgbọ́n nígbà tí nǹkan bẹ́ẹ̀ bá kángun sí sàkání ọ̀dọ̀ wa ńlá tó máa ń mọ bí ṣe máa ń rí lára, bí ṣe máa ń rí lára lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa ń wò níbẹ̀rẹ̀ ní fi dàbí ẹni pé mi ò tẹ̀ síbi gbogbo ayé ń tẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn onífun kan ni wọ́n bíi tejò. Èmi máa ń ro àròpadà sẹ́yìn, mo dẹ̀ máa ń ro bí ó ṣègbà tèmi. Ìgbà kékeré la máa ń sọ̀rọ̀ yẹn, bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi, ẹ̀dá ẹ má sì kà mọ́ o, bí ó ṣègbà tèmi, torí bí ó ṣègbà tèmi láì ṣe dọ́mọ ọlọ́mọ lóró, bí ó ṣègbà tèmi láì ṣe sìkà èèyàn, bí ó ṣègbà tèmi, bí ó ṣègbà tèmi, ẹ̀dá ẹ má sì kà mọ́ o, bí ó ṣègbà tèmi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa ń fi ṣírò ara wa. Having said that, bẹ́ẹ̀ yẹn ọba lọ kò ní dé. Lọ́dún náà lọ́hùn, ìgbà tí wọ́n dájọ́ Bàbá Ìjẹ̀ṣà, àwa kan bóyá torí pé ẹni mi ò sẹ́ni dẹni o, èèyàn mi ò sèèyàn, pé àní fi wá láàrò lásán, ó múmú láyà wa, ó dàbí 100 ọdún lójú wa, torí pa mọ̀ wípé ọ̀tẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọ̀hún náà nísìnyí wẹ́, bí wọ́n bá ń sọ fáyé lójú pé inú àwọn dùn, ọkàn àwọn balẹ̀, irọ́ ni. Àṣìṣe tá a máa ń ṣe nílẹ̀ wa ni pé a nígbàgbọ́ pé owó ni gbogbo nǹkan. Bójú mi ṣe ń dán yín nísìnyí, majority èèyàn tí ń wò mí ti gbà pé mi ò ní problem. Àwọn àtúnjọ ẹ̀ ń dán báyìí kò ní ṣòro. Whereas kálukú àbìtì ẹ lára ni, tèmi ń bẹ lára mi gbẹ̀dú àrán. Kò sẹ́ni tí ò ní àbùkù lára, kò sẹ́ni tí ò lálébù, kò sẹ́ni tí ò níbi tó kù sí. Yàtọ̀ sáwọn tó bá ń package tọ̀dọ̀ wọn. Èmi ò wáyé packaging, mo wáyé reality. So I will always tell you pé bí ṣe ń ṣe ọ́ ní ṣe mí, alẹ́ oníyẹ̀rì. Kò sí ní tó ṣẹlẹ̀ sẹ́nìkan tí ò lè ṣẹlẹ̀ sí mi, kò sí ní tẹ́nìkan ṣe tí mi ò lè ṣe, because èèyàn lèmi náà, mi ò ṣe spirit. And majority ń tẹ́lẹ̀ ń tọ́pọ̀lọpọ̀ ń ṣe tí mo jẹ làwọn èèyàn kan ń ṣe tí wọn ò rí mú jẹ. Orí ni, orí ni. Lónìí tá à ń sọ̀rọ̀ yìí nìsín, àti rí baba tó jẹ́ pé òun ló disvirgin àwọn ọmọ ẹ̀, àṣírí ẹ̀ ò sì tí ì tú, ẹnìkan kò tí ì mọ̀. Wọ́n nígbà tó ọmọ wà lọ́dún 7, bàbá Ìjẹ̀ṣà ó fipá bá lò pọ̀, ń gbọ́ yá, wọ́n ní kò fipá bá lò pọ̀, ó ti kọ́kọ́rọ́ mọ́tò bọ́ lójú ara. Ẹ dákun torí Ọlọ́run, kí lèyìn ó fi kọ́kọ́rọ́ mọ́tò ṣe lójú ara ọmọ kékeré ọmọ ọdún 7? Lóòótọ́ oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri, kò já lè gbèrè ara wa jẹ́ mọ́. Lọ́dún kan, fídíò kan jà rìnrìn, ó dùn mí pé mi ò láǹfààní sí fídíò yẹn mọ́. Ọmọ tí bọ̀bọ́ yẹn fipá bá lò pọ̀ kò tí ì gbọ́dọ̀ tọmọ ọdún 3. Ó record ẹ̀ lórí ọmọ yẹn ò tí ì gbọ́dọ̀ tọdún 3. Bó ṣe ń ṣe ọmọ yẹn sì ń sunkún náà ni. Bọ̀bọ́ tó dẹ̀ sí á ti máa tó bí 15, 16. Fídíò tí mo pọ̀ lórí social media báyìí gbà náà, because n táwa ń gbìyànjú àti sọ́ngbà yẹn ni pé tán bá mú ọ̀gbẹ́ni ọ̀yẹ̀ kan pa lójú ẹsẹ̀. Ọlọ́run dáríjì mi o, but that is ìdájọ́ tó tọ́ sí nígbà náà. Ọmọ yẹn ń sunkún, ọmọ yẹn ò tí tọdún, ọmọ yẹn ò tí gbọdọ̀ tọdún 3, ọmọ tí ò tí lè dá dìde, kò tí lè dá rìn ni. N tó kọ́kọ́ wá sórí ẹ̀mí mi ni pé ó ti bà tayé ọmọ yẹn jẹ́ láti kékeré bẹ́ẹ̀ yẹn. Oríṣiríṣi láti gbọ́, oríṣiríṣi láti rí, especially gẹ́gẹ́ bí iṣẹ́ tá à ń ṣe. Ìgbà tí mo wà lórí rédíò, mo ti rí oríṣiríṣi, mo ti sọ oríṣiríṣi. Mo ti sọ ti bàbá tó bímọ mẹ́ta tó jẹ́ onímọ̀ ń jàbálẹ̀ wọn. Mo ti sọ ti bàbá tó jẹ́ pé tó bá fẹ́ bọ́mọ ẹ̀ lájọṣepọ̀ yóò mú lọ sórí dẹ́kìn. Ọmọ bíbí inú ẹ̀ ni o, obìnrin Yóò jí lóru nígbà tí gbogbo ilé face me I slap you náà ń gbé bọ̀. Yóò jí lóru, yóò dẹ̀ fà lọ́wọ́. Bàbá yẹn yóò dẹ̀ gbé mattress kékeré dání, yóò dẹ̀ fọ́ mi obìnrin lọ́wọ́. Kò dẹ̀ gbọ́dọ̀ sọ pé òun ṣe, torí bàbá ẹ̀ máa mọ́bẹ̀ dání, ó sọ pé máa gun pa ni o. Yóò sì mú lọ sórí decking, yóò sì tẹ́ mattress lẹ̀, yóò sì bá ọmọ bíbí inú ẹ̀ lò pọ̀. Mo ti sọ toríṣiríṣi àti sọ ti Táyé àti Kẹ́hìndé tán bára wọn ṣe. So ojú ti róríṣiríṣi lóòótọ́. Kò jẹ́ ká lè trust anybody, kò jẹ́ ká lè gba àyàn kankan gbọ́. Ó jẹ́ ká lè máa fọkàn sí pé gbogbo ayé ló ń ṣe báyìí. A máa wá ń wá scapegoat. Emotion wa máa ń borí ìwádìí àti reality lọ́pọ̀ ọgbà. Ìyẹn náà máa ro ọ̀kan pẹ̀lú èjì, bí báwo ló ṣe ọ̀kan àtẹ̀jì ṣe máa di mẹ́rin. Bí ó bá wá di mẹ́rin, a gbọ́dọ̀ fún wa ní oríṣiríṣi formula tá a fi máa rò papọ̀ yọkù times ẹ̀ tí ó fi fún wa ní result yẹn. Then nígbà tí wọ́n kọ́kọ́ gba bail Bàbá Ìjẹ̀ṣà, I sat him down pé, ẹ̀gbọ́n, bò ló ṣe jẹ́ gangan? Òkú ìfarapamọ́ fẹ́ tí yóò sìn o. Ẹ jẹ́wọ́ fún mi, ẹ jẹ́ n wà nípò lọ́ọ̀yà ń pé ókè o. Béèyàn bá jalè, bó bá dọ̀dọ̀ lọ́ọ̀yà, yóò sọ fún lọ́ọ̀yà pé lóòótọ́ mo jí o, ṣùgbọ́n ebi ń pa mí ló jẹ́ kí n jí, ẹ jẹ́wọ́ fún mi. Wọ́n jẹ́ kó yé mi pé lọ́jọ́ náà, Princess pretend bí ẹni tára ẹ̀ ò yá. Ó invite àwọn, ó wá ní táwọn bá ti ń bọ̀, káwọn bóun ra fruit bọ̀. Wọ́n wá bá ọ̀rọ̀ oríṣiríṣi. Òkè ló ń gbé, bóyá nígbà yẹn, bóyá ó sì ń gbé lókè nísìnyí, I don't know. Nígbà tó wá dókè, nígbà táwọn wá sọ̀kalẹ̀, wọ́n gòkè lọ bá wọn rí i pé nǹkan kò ṣẹ́ ní bọ́dà ní kó fẹ́ rí àwọn ni. Ok, fruit táwọn bá rà bọ̀, ọ̀dọ́ ẹ̀ lọ́mọ yẹn ń gbé láti gbà yẹn náà. Ta ló máa bá gbé? Ọlọ́mọ yẹn tẹ̀lé wọn lọ sàlẹ̀. Ìgbà táwọn máa dédìí mọ́tò gan, àwọn ti bá wọn mọ̀ ráìsà ń bẹ̀. Ṣé láti inú ilé sí ìdí mọ́tò nísàlẹ̀ làwọn ti bọ́mọ sùn ni? Làwọn ti kọ́kọ́rọ́ bọ́ǹdì. Kọ́kọ́rọ́ táwọn bá ti bọ́ǹdì, kí ló máa mú jáde? Kí ni result tí ó fún yàn? Ṣùgbọ́n ńgbà tó o bá ti lẹ́lẹ́rìí, Yorùbá ló gbọ̀nsẹ̀ òònù dí. Èèyàn mélòó ló fẹ́ ṣìdí hàn pé ẹ wò ó, mo nù ó, ẹ wò ó, mo nù ó? Èèyàn mélòó? So ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà táwọn wèrè kan gbé jáde tí wọ́n pèrè àwọn blogger tán náà ti release ẹ o, ó ti jáde o, ó ti jáde o, Ọlọ́run ṣe. Wọ́n tún kọ oríṣiríṣi nǹkan. Ah, Olúwa ó ṣe, at the end of the day, Olúwa ti bá release Bàbá Ìjẹ̀ṣà. Was like, sáwọn èèyàn ń sínwín ni àbí sìnkú yóò fẹ́ nísinmi ni? Ẹ fẹ́ gbádùn ni? Ṣé ń mú ṣeré ni àbẹ́ ń ṣe lẹ́yà? Àbẹ́ míì ni? Àbẹ́ rò kó tọ́ ni? Àbẹ́ ń sọ fún yín? Ta ló sọ fún yín? Mo lè tí wá confirm ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Lóòótọ́ lẹ fi ṣeré, lóòótọ́ lẹ fi ṣèkà, lóòótọ́ lẹ fi gbé sọ̀tẹ̀, lóòótọ́ lẹ fi ṣe ẹ̀yẹ́. Number one, lára àwọn tí wọ́n ṣe léṣù lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, mo gbọ́ pé wọ́n sọ pé ń dáwó fún kan bẹ̀. Ẹ má jẹ́ sọ pé kọ́lọ́mbà fi kún tí bá ń ṣe tán fi ń dáwó fún un, torí pọ́lọ́ ló ní ẹ̀san lọ́dọ̀. Ẹ̀dá tó bá lọ́wọ́ gbẹ̀san fúnra rẹ̀ ò lè rẹ̀san gbà pé kò lè rẹ̀san gbà dáadáa. I don't believe in kéèyàn gba ẹ̀san lọ́wọ́ rẹ̀. O lè gba ẹ̀san lóòótọ́, kínú ẹ̀ ó dùn, kínú ẹ̀ ó dùn pé ah yes, mo ti gbẹ̀san, bọ̀ kò lè dàbí eléyìí tọ́lọ́run bá gbà fún ẹ. Tọ́lọ́run lè má yá. In fact, ìgbà tí ó bá ṣẹlẹ̀ gan, ìwọ gángan lè má wà wíyà. Ṣùgbọ́n Ọlọ́run ọba tèmi mọ̀ kì í fi dáadáa san àìdáa, kì í dẹ̀ fa àìdáa san dáadáa. Ojú ẹ̀dá ló ti máa ń rí bẹ́ẹ̀. So lo and behold, Bàbá Ìjẹ̀ṣà ṣì wà ní Kirikiri. Wọn ò tí release Bàbá Ìjẹ̀ṣà. Gbogbo ọgbọ́n tá a mọ̀ la gbìyànjú kí wọ́n release Bàbá Ìjẹ̀ṣà kó tó dọjọ́ tó yẹ kí ó jáde, ṣùgbọ́n kádàrá kọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèré tí wọ́n jọ ń ṣe, ṣùgbọ́n tí wọ́n nítorí táwọn ò fi ràn lọ́wọ́ ni pé àwọn ò kò sínú ẹgbẹ́. Èmi ò mọ àǹfààní ẹgbẹ́ tẹ̀ ń ṣe náà.
Ẹgbẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ fi ń fẹ́fọ́ àwọn kan tí ò fẹ́fọ́ àwọn èèyàn kan, kò yé mi ń tèmi. Ẹgbẹ́ tẹ̀ ń ṣe o tó ń fẹ́fọ́ àwọn èèyàn kan o tí ò fẹ́fọ́ àwọn èèyàn kan o, kò yé mi. Because àwọn tó mú Christianity wá, àwọn ọ̀fọ̀ tẹ̀sí lọ́jẹ́ káwọn èèyàn tẹ́wọ́ gbà lọ wọn. Gbàtán bẹ̀rẹ̀ Christianity, ẹni tí ò bá wá sí church, mọ́ bá ṣe ń jáde ní church, gbogbo church ní ọ̀wọ́ gbalẹ̀ wọn lọ. Ẹ̀rù ọ̀bà wọ gan. Ẹni tó sick tó wà nílé, ẹ̀rù inú ẹ̀ ó dùn pé àwọn wá wò ń lé. Ìsìn ni ọmọ ọ̀pọ̀ tán ni mọ́ yìí rùn. Ìsìn tí church ti tóbi, térò ti pọ̀, bọ́ọ̀ bá wá ẹlòmíràn church ò mọ̀ pọ̀ wá, àyàfi tó bá jẹ́ pé wọ́n ló ń lead choir tàbí wọ́n ló fẹ́ wàásù. Ó Mr. Awikonko kọ́ wọ́n ti dé, àwọn wà nìyẹn, àwọn ló yẹ kó lead wàásù, àárín wọn náà ni. Ọmọ ọ̀pọ̀ tán ni mọ́ yìí rùn. So gbogbo ẹ̀dá tó bá ń ṣe, ẹ jẹ́ kí wọ́n ṣe. Ẹni tó bá mọ̀ ká ṣe, ẹ jẹ́ kí wọ́n yàn láàyò, ẹ jẹ́ kí wọ́n continue láti máa ṣe. Princess wàá dà látìgbà náà, sógo rẹ̀ ti bú jáde, ṣéràwọ̀ rẹ̀ ti tàn ju bó ṣe tàn tẹ́lẹ̀ lọ? Ọmọ tí wọ́n mú wá fún pé bàbá Ìjẹ̀ṣà bá lò pọ̀ sí virgin ni. Àwọn wo ní bá ṣe tuntun mẹ́lẹ́tò nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, including gateman, àwọn tí wọ́n bá ṣe san produce birth certificate ẹ̀, wọ́n ṣá package gbogbo ẹ̀, ó dẹ̀ work in their favour. Favour wọn kọ́ ni favour Ọlọ́run. Bàbá Ìjẹ̀ṣà, my lovely brother, do you know pé àtòrí ìkan ṣèkan lọ́lọ́run? Orin olórin kan ní lè ṣe kí n mọ̀ rántí ẹ̀, because orin yẹn wà touchy. Ṣèbí nítorí ògo ni o, nítorí ògo ni, gbogbo ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, àní nítorí ògo ni o, mo ní nítorí ògo ni, gbogbo ohun tójú ológo bá rí o, nítorí ògo ni. Torí best of my understanding, tí bàbá Ìjẹ̀ṣà bá jáde lónìí, ògo rẹ̀ ó tún tàn bó ṣe yẹ kó tàn. Ẹni tọ́lọ́ ń bá fún lọ́lọ́run fún, ẹni tọ́lọ́ ò bá fún kò fún. So gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà, gbogbo apátápátá àtẹ̀bí àtàrà àtọ̀rẹ́, àdúrà ní kẹ́ ẹ jẹ́ ká fi ran Lánrè wájú Omiyinka lọ́wọ́. Ó sì kì lọ́pọ̀lọpọ̀ gbà, apariwo pariwo pariwo pariwo, ẹnìkan kan o pé bàbá Ìjẹ̀ṣà ò gbádùn o, ara rẹ̀ ò yá gidi o, àìsàn tó ń ṣe é ìsílẹ̀ tí wọ́n lè tọ́jú nínú ọbẹ̀ nínú kirikiri ńbẹ̀, kí wọ́n jẹ́ jáde kó lọ tọ́jú ara rẹ̀. Wọn ò gbà fún wa, wọn ò gbà fún wa. So àdúrà la fi ràn lọ́wọ́, kọ́lọ nínú àánú ẹ̀ kó bá wa dáwọ́lé, kó bá wa wà pẹ̀lú ẹ̀. Gbogbo ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀ tẹ́ ẹ̀ bá fẹ́ kí Ọlọ́run, kì í ṣàkọ́kọ́ lélẹ̀, kì í ṣe kejì, kì í ṣàkọ́kọ́, kì í ṣe kejì, tẹ́ máa mú fídíò tó ti wà tipẹ́, tẹ́ máa mú fídíò nú fíìmù pé wọ́n release ẹ̀ lẹ́wọ̀n, tẹ́ máa ní wọ́n ti release ẹ̀ kirikiri. Ń tẹ́ fẹ́ gbà mí ò yé mi. Traffic tẹ́ ń wáṣẹ ti wá rí sáwọn èèyàn ti wò yín, ṣe ti wá make owó mẹ́, ṣe ti fi kọ́lé, ṣe ti fi ra mọ́tò, ẹ ti gbàgbé Ọlọ́run tó ní ìbùkún lọ́dọ̀. Ẹ̀ ń fọ̀rọ̀ tí ẹ fi ń fẹ́ni ẹlẹ́ni ní headache, fi ń dààmú ìlú. Àwọn èèyàn wá wò yín lóòótọ́, ṣùgbọ́n kí ló ti háàdì mọ́lẹ̀ ayé yín? Ẹ sì já rántí Ọlọ́run tó ní ìbùkún lọ́dọ̀ tí fòbùkún ṣiṣẹ́ ẹ̀dá. Bàbá Ìjẹ̀ṣà, ó dùn mí pò lè láǹfààní àti máa wo ohun tí mò ń ṣe, ṣùgbọ́n ẹlẹ́dàá rẹ̀ ń gbọ́, ẹlẹ́dàá rẹ̀ sì ń wò ó. Àánú Ọlọ́run ní fi ń sílẹ̀ ẹ̀gbọ́n. Ẹ fi wọ́n lẹ̀ máa wòye ń tí Ọlọ́run ti san fún kálukú, yóò san fún kálukú wa. Àtàwọn tó ṣètò bó ṣe débi sọ wà tí wọ́n ní lójú ayé àwọn kọ́ ló fi máa wà nílé tán, ní dandan ni káwọn ràn níbi tí ìyá àti bàbá ọ̀ràn tí wọ́n pa kádàrádà, àwọn tó kí wọn lẹ́yìn, gbogbo àwọn tí ń bínú ògo rẹ pé tó bá wà nílé àwọn ò ní rí ṣe, gbogbo wọn pátápátá lẹ̀san ń bọ̀ fún. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo ohun tí mo wá fún láti wá sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọláríwájú Omiyinka Bàbá Ìjẹ̀ṣà Wípé àwọn ìròyìn tó ń jáde lánàá lónìí, téèyàn ò bá gbìyànjú láti wá debunk ẹ̀, àwọn èèyàn máa fọkàn sí pé lóòótọ́ ni nǹkan tí wọ́n ń sọ. Bàbá Ìjẹ̀ṣà sì wà ní Kirikiri o. Bàbá Ìjẹ̀ṣà ò tí ì jáde o. Ṣùgbọ́n ó dájú wípé lálátọ́ lọ sókè ń bọ̀ ńlẹ̀, òréré kan ò ní jìn títí kọ́ mọ́ nípẹ̀kun. Kò sí bí nǹkan ó ṣe pẹ́pẹ́pẹ́, kò sí bọ́nà ó ṣe jìnjìnjìn, kò sí bí ló ṣe jìnjìnjìn tí ò ní bá mi níwájú. Bó ti wù kó jìn tó, á débẹ̀ ńjọ́ kan. Bàbá Ìjẹ̀ṣà ń bọ̀ nílé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ tirẹ̀ nìkan lẹ̀rù ń ba èmi lé lórí, kọ́mọ yìí jẹ tí ó fi padà dé, kọ́mọdé tí yóò máa nọ́ọ̀sì ńgbà tó bá padà dé. Ìyẹn nìkan ni fíà tèmi. So lẹ́yìn ẹ̀, mo fẹ́ lè tó kù lẹ̀ sọ̀wọ́ Ọlọ́run. Àánú Olódùmarè ò ní fẹ̀yìn náà sílẹ̀ o. Ẹni rí dààmú, ẹni rógun àsáré pé ọ̀rọ̀ tí ò ṣe ti yín, aráyè ò ní dìbọ̀ yín lọ́rùn. Àwọn apurọ́mọ́ni tako ní wọn ò ní lágbára lórí yín o. Àwọn elétekéte, onímọ̀kímọ̀, onídìmọ̀lù, àwọn tí wọ́n máa ń kẹ́ páńpẹ́ ẹbú kalẹ̀ fún ẹ̀dá, especially àwọn ọkùnrin, là ń láti sọ̀rọ̀ jù. Àdòmọ́dẹ ẹ̀kẹ́ pòǹdẹ̀pòǹdẹ̀, wọ́n dá lóòótọ́, kò ṣeé mọ̀nì níwọ̀n. Bóbìnrin bá sọ pé ó máa dì pẹ̀lú ẹ̀, brọ́dà mi, tètè fìdọ̀bálẹ̀ gé o. Bó bá jẹ́ láàrin àwọn èèyàn, má mind ká dọ̀bálẹ̀ fáràrá, kò pé á má lọ o. Wọ́n promise Bàbá Ìjẹ̀ṣà pé àwọn máa dì pẹ̀lú ẹ̀. Wọ́n dẹ̀ dì pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ rí dì pẹ̀lú. Nílé ayé tá a wà tó jẹ́ pé ọ̀rọ̀ obìnrin nìkan láyé ń gbọ́, obìnrin nìkan láyé ní sympathy fún. Ọkùnrin gan ò fẹ́ gbọ́rọ̀ ọkùnrin ẹgbẹ́ tí wọ́n fi máa dájọ́. Ibi tẹ́rù ọkùnrin ti bà, tẹ́rù obìnrin ti bà mí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lójú mi lọ́dún náà lọ́hùn-ún, bóyá 2002 or 2001. Girlfriend ní kì í solóṣó ńgbà yẹn o, kì í solóṣó o. Ńlọ́wọ́ boyfriend yẹ wá sí Ṣàngó Ọ̀tà o. Eléyìí ò kì í ṣètàn o. Ìṣẹ̀lẹ̀ tí mo rí ni o, nbí ọjà Ṣàngó, nbí gáràjì Ṣàngó Ọ̀tà yẹn gangan ni o. Wọ́n ti fẹ́ lu bọ̀bọ́ yẹn pa, ó tún sọ pé boyfriend ó ní. Nǹkan méjì ló ṣẹlẹ̀. Number one, gbà tó wà lọ́dọ̀ boyfriend yẹn, ó ń chat pẹ̀lẹ́ lómi, ìyẹn sì sí fóònù ẹ̀, ó lóun ò ní fún un. Ó dẹ̀ fẹ́ máa lọ. Ó sọ dìjà, ń ló pariwo lé ó lé ó lé o, mo já fóònù gbà lọ́wọ́ wọn o. Àwọn èèyàn ti nà án, wọ́n ti fẹ́ nà án, ti gba fóònù lọ́wọ́ ìgbà tó mọ̀ pé mi máa bọ́ ló sọ wípé kì í so lè boyfriend ó ní o, ó sì sí fóònù ní o. So now, kò sẹ́ni tí máa fẹ́ gbọ́gbé olè tí ò ní tara, ṣùgbọ́n tó bá ti involve obìnrin àtọkùnrin, ẹjá ní sùúrù ńgbà mí, ẹjá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tó jí, ẹjá béèrè lọ́wọ́ ọmọkùnrin náà, ẹjá béèrè lọ́wọ́ èèyàn ká tó ṣèdájọ́. Àní gé ẹ̀ mọ́jà fìdájọ́ sọ́wọ́ ara wa mọ́. Lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ti kọ́kọ́ lu Bàbá Ìjẹ̀ṣà bí kúkú bí yíyẹ o, kí wọ́n tó sọ pé kó máa bẹ̀bẹ̀ sójú kámẹ́rà, because wọ́n perfect iṣẹ́ wọn dáadáa. Ẹ̀bẹ̀ tó bẹ̀ lójú kámẹ́rà náà, wọ́n ń sọ ní station, sọ ní kóòtù pé ká ní ọ̀sẹ̀ kí ní bẹ̀bẹ̀ fún. Lóòótọ́, bí kàbá rojọ́ ìkà kọ́ ní ọ̀dà, ṣùgbọ́n àwọn tí ń bẹ nílé ẹjọ́, adájọ́ kì í ṣàǹjànú. Ẹjọ́ tẹ bá rò lẹ̀ ni wọ́n máa fi dájọ́, irrespective bí ti wá wù kó jẹ́, àti ha àti hùn. Ọlọ́run ọba tó ní déédéé ńkọ́? Ọlọ́run ọba aládìpẹ̀lẹ̀ ẹ̀san tí máa ń san fún kálukú yóò san fún kálukú wa o. Ṣùgbọ́n ẹja tèkẹ́ ẹ̀ sí àwọn ọkùnrin, jẹ́ káà náà máa ní sympathy fọkùnrin ẹgbẹ́ wa tọ́rọ̀ bá ti involve àwa àtobìnrin, ìbá àjẹyàwó àtọkọlé. Ọkùnrin la máa ń dá lẹ́bi. Bàbá alágbájá bẹ́yìn náà mọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin, ẹ̀yin lẹ́ẹ̀ní sùúrù o, ẹ̀yin lẹ́ẹ̀ fi kún sùúrù yín o. Wọ́n ti sáré mọ́ dá wọn lẹ́bi. Ntẹ́yìn náà ṣe ń wọ̀dà, ọlẹ́ ẹ̀pẹ́ dé, ọlẹ́ ẹ̀fowó lẹ̀, ó ní kinní kan, ọlẹ́ ẹ̀ta òun nípa, ọlẹ́ ẹ̀gbá òun níkò, àti sáré mọ́ dájọ́. So Ọlọ́run wà pẹ̀lẹ́ nìkan kan wa o. Pápápá tí mo fẹ́ ṣe náà nìyẹn o. Àánú Ọlọ́run ní fi ń sílẹ̀ o. Kókó òní wípé gbogbo àwọn ìròyìn tán gbé jáde yẹn, fake and fake and fake ni, fake and fake and fake ni. My lovely sister, Madam Mọ̀dásọ́lá Alápẹ̀pẹ̀ mi ní wáyé tì ẹ ní dẹni àná lágbára Ọlọ́run. Gíga gíga la àbọ́jọ́, ẹ máa ga sí lójoojúmọ́ ni lágbára Ọlọ́run. Iwájú lẹwa ẹ̀ ní wálẹ̀ ní dèrò ẹ̀yìn lágbára Ọlọ́run. A máa rí bá ní gbogbo ìgbà. God bless you, ma. God bless you, ma. God bless you, ma. God bless you, ma. So gbogbo ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀, gbogbo ẹ̀yin blogger, we can all make it tá a bá disseminate true stories, because there are a lot of true, true stories nígboro, ṣùgbọ́n ẹ̀ ní yábẹ́ ẹ̀ ní gbé. Mi ò dẹ̀ blame àwọn bloggers yìí náà. Ẹ̀yin tẹ́ ń wò wá náà, ìjà yín ò ṣeé gbè, torí pé ọ̀rọ̀ gidi kì í tà ló ti yín ń tẹ̀ ń wá káàkiri ní controversy. Àwọn lẹ́nìkan ti jíyàn kan gbé, àwọn lẹ́nìkan ti lu ẹnìkan, àwọn lẹ́nìkan bẹ́ẹ̀ nìkan já ó hẹ́n ń tẹ́ tí yín máa ràn sínú tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Ọ̀rọ̀ tó máa mú ẹ̀kọ́ wá. Ó Mr. Adéyẹmí Bángbádé, ẹ̀ tí ẹ̀ jẹ́ ń béèrè sticker tẹ́ fi ra sticker fún mi, mi ní wáyé tì sà. Ọ̀rọ̀ tí ó máa tó mú ẹ̀kọ́ wá, tó máa kọ́ yín lẹ́kọ̀ọ́, tẹ́ máa rí nǹkan pick ńbẹ̀, tẹ́ máa fi sòdiwọ̀n ilé ayé yín, you will never listen to it or watch it. N ló fi wá sú àwa tá à ń sọ̀rọ̀ gidi gan ńgbà míì pé kọ́tà nǹkan sẹ́ni wo. Mo ya sinimá wo, mo ná more than ₦5 million sí. I spent more than ₦5 million, 15,000 lọ́mọ wo. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ̀ yàn wọ́n sílẹ̀, tàbí bèbè dí wọn sílẹ̀, tàbí wọ́n ra sí ọyàn díẹ̀, wọn ò tí ì sí tán, alákọ̀ọ́rí yẹn ọmọ wò gbà tí yóò sí tán, ẹ wàá dúró tí ẹ tún share, ẹ tún like, ẹ tún comment, la máa wá rí 1 million view, 2 million view, 10 million view lórí pé èèyàn kan fẹ́ ọ̀rọ̀ ra sí bèrè sí àyẹ̀ díẹ̀ báyìí. Máa wò wípé irú generation wò lélẹ̀ tí mo bára mi, generation tí yẹ encourage generation torí mi ó wà wúwúwúwú àtún wá kó ń sùn wá sọ pé sinimá ló kù mo fẹ́ yà. So gbogbo àwọn nǹkan yìí, ó jẹ́ nǹkan tó máa ń bomi tútù síyàn lọ́kàn. Bàbá Ìjẹ̀ṣà ó jáde lọ́jọ́ kan, ẹlẹ́sìn ó sọ̀kalẹ̀ tójú òtún padà tún ra rí. Ìbéèrè tí mò ń béèrè sọ́kàn ara mi nísìnyí o, Bàbá Ìjẹ̀ṣà máa jáde o, Bàbá Ìjẹ̀ṣà ò ní pẹ́ jáde mọ́ o, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Àìsàn ni lẹ̀rù ń bà mí fún, àìsàn lẹ̀rù ń bà mí fún. Tó bá jáde, gbogbo àwọn tí wọ́n sá fún, ṣé wọ́n tún pè sí fíìmù? Gbogbo àwọn tó dìtẹ̀ lẹ́yìn, ṣé wọ́n tún pè sí fíìmù? Gbogbo àwọn tí ò rántí ẹ̀ ní gbogbo ìgbà tó fún wa ń bẹ̀ tán mọ́ bó ṣe ń gbègbè ayé ẹ̀ níbẹ̀, ṣé tó bá pè wọ́n sí fíìmù, ṣé wọ́n dáhùn? Ṣé wọ́n sọ pé àní rírú ẹ̀ mọ́ ni? Àbí bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe? Ṣé wọ́n sọ pé asáàdì iṣẹ́ náà ni, pé ọ̀rẹ́ bí ṣe máa ń wáyé náà nìyẹn, á dẹ̀ gbà bẹ́ẹ̀? Àbí Ọlọ́run ní fi bíbẹ́ nìkan kan nù wa wò lágbára Ọlọ́run. Àforúsanró ìjẹ́kúrọ́ tán lóòótọ́, àfikàsànká jẹ́ kíkà ọ̀tán bọ̀rọ̀. Ọ̀rẹ́ mi dàmí ọ̀dà tèmi ọ̀dàlẹ́ òdì púpọ̀ ni. Akandọ́ ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko, aṣọ òlújọ ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Ẹ má jẹ́ kí n lo àmì fàágùn, torí pé ètò tún wà tí mo fẹ́ ṣe lálẹ́. Ẹ má jẹ́ n lo àmì fàágùn. Ẹ má jẹ́ kí n ti ètò míì bọ ètò míì. Ẹ jẹ́ ká sọ eléyìí, ká máa ẹnu dúró ń bẹ̀. Àná Ọlọ́run ní fi sílẹ̀ o. Gbogbo yín pátápátá, I love you all. Dr. Awetunji Charles, God bless you. Good evening, sir. I love hearing your voice. The enemy will not take your voice away in Jesus' name. Àmín o, àmín o. Máàmí Mọ̀dásọ́lá Alápẹ̀pẹ̀. Àmín ma, God bless you. Mr. Fatokun Ọláwálé, Ìjẹ̀ṣà will come out successfully lágbára Olódùmarè. Àmín o, àmín o, very big amen. And tó bá jáde, kí Ọlọ́run nínú àánú ẹ̀ kó wá yin ìbọn ògo ẹ̀ kọjá ibi tí ọ̀tá lérò. Èròǹgbà wọn ni pé wọ́n fẹ́ pa career ẹ̀, wọ́n fẹ́ pa náà ẹ̀ṣọ́ ẹ̀, wọ́n fẹ́ pa náà ògo ẹ̀, kọ́lọ̀ wá fi ṣe blessing fún wọ́n. Tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ mẹ́wọ̀n, wọ́n dìtẹ̀ rẹ̀ ni o, ṣùgbọ́n torí pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà lẹ́wọ̀n, kò jẹ́ kó bá wọn kúkú ọ̀wọ̀wọ́. Ìyẹn ló jẹ́ kí n sọ wípé àtorí ìkànṣe kan bí Ọlọ́run ọba mi ò sí, ṣùgbọ́n bí bá ń ṣeré ibi la máa kà á sí. Ọba tí fi ní pamọ́ torí ibi tó lè ṣẹlẹ̀ síyàn. Ta ló mọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà bá ń bẹ́ ń ta, bólódì ẹ̀ bá ti ní jàǹbá ọkọ̀, tó bá ti kú ńkọ́? Láàrin period yẹn tó bá wà níta sẹ́, tó ní jàǹbá ọkọ̀ tó kán lẹ́yìn ní la máa sọ. Á ti gbà fọlọ́run, á ti gbà kádàrá, because a lè rí mọ́. But in this case, to God be the glory, á tún padà rí lágbára Ọlọ́run. So I love you all. Ẹ ní fi ire gbá bí o, ẹ ní fi pósí gbòòrè yín.
Èmi náà ò ní fi Martin gbà tèmi lágbára Ọlọ́run. Àní rógun ọgbà ẹ̀wọ̀n o. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, Ọlọ́run jọ̀ọ́, nínú àánú ẹ̀, bá wa síjú àánú wò wọ́n, má jẹ́ kó lórí ó kú sípò kà. Gbogbo àwọn tí wọ́n sì wà ń bẹ̀ náà, tí wọ́n ti jẹ́wọ́, tí wọ́n ti gbà pé lẹ́ṣẹ̀ làwọn, tí wọ́n ti ro àròpadà wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn mọ́, dákun Ọlọ́run, ìwọ ló bá tó ní dáríjìn lọ́dọ̀. Yagafar lórúkọ ẹ̀, ọba olùforí ẹ̀ṣẹ̀ jìn, ó ti dáríjìn wọ́n, bá wa síjú àánú wò wọ́n. Kò sí ní tẹ̀dá mú lọ́gbà ẹ̀wọ̀n. Gbogbo ẹnikẹ́ni tó bá kó lọ́gbà ẹ̀wọ̀n, kọ́lọ́ ń jẹ́ kí wọ́n lè wúlò fún gbèsè ayé wọn ni. Ẹni tó wà lẹ́wọ̀n fọdún 4, níbo ló ti fẹ́ pick life ẹ̀ padà? Níbo ló bá ṣẹ́ dé tẹ́ẹ̀tẹ́lẹ̀? Iṣẹ́ wo ni ń ṣe tẹ́ẹ̀tẹ́lẹ̀? Sóníṣẹ́ ọwọ́ ni? Àwọn customer mélòó ló ní kó tó lọ sẹ́wọ̀n? Mélòó ló ṣẹ́kù nù wọn? Mélòó ni yóò tó padà gbéṣẹ́ fẹ́ lẹ́wọ̀n ńgbà tó bá dé? Àbàwọn burúkú Ọlọ́run ní fi fún wa. Kò sílè tó dá ń bẹ̀ wípé ọmọ mi ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé, kò ṣeé sọ o. Àbúrò mi ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé, kò ṣeé wí. Ẹ̀gbọ́n mi ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé, kò dùn létè. Bọ̀tì ẹ̀dá ò ní bínú kádàrá, àní bínú àkúnlẹ̀yàn, àní bínú bọ́lọ̀ bàbá ṣe dání. So Bàbá Ìjẹ̀ṣà ń bọ̀ lágbára Ọlọ́run, yóò dé. Bó bá ti dé, ẹ bá wa ṣùgbà ẹ lágbára Ọlọ́run. God bless you all. Mi ní wáyé tí o, àánú Olódùmarè ní fi sílẹ̀ o. When is Baba Ìjẹ̀ṣà going to be set free? Very soon, sir. Very soon, sir. Àdúrà nìkan la lè fi ràn lọ́wọ́. So gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ káwọn náà mọ́, Ọlọ́run ní jẹ́ káwọn orí dààmú, Ọlọ́run ní jẹ́ kẹ́nìyàn kó rí dààmú. Ìdààmú ìṣe nǹkan tí èèyàn máa ń tọrọ fẹ́ da ẹgbẹ́, irrespective tó wù kẹ́niyẹn ṣe, ìṣe ń tẹ́dà máa ń tọrọ fẹ́ da ẹgbẹ́. Ìjà fi gbogbo nǹkan lè fọlọ́, ó yọ Ọlọ́run, ó yọ Ọlọ́run. So lágbára Ọlọ́run, àní wọ́n ra wa o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.